Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọgbọ̀njọ́ nínú oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì ni wọ́n tún pè mí. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Àjọ tó ń fúngun mọ́ ṣíṣòwò ìlú kùmọ̀kùmọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn EFCC, ti wọ́ Okorocha relé ẹjọ́. Àjọ EFCC ló ti sọ ìdí tí wọ́n fi kó àwọn òṣìṣẹ́ àjọ wọn lọ síbi ibùdó ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú PDP. Olúwo ti ilẹ̀ Ìwó òun ló ti pagi kìlọ̀ fún Tinubu, Ọ̀ṣínbàjò àti Àkàndé tó fi máwọn míín lórí ìṣesí wọn tí ò dúró tó fáwọn ọmọ ilẹ̀ Yorùbá. Ẹni tó jẹ́ olùṣírò owó níléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìkànsíra ẹni nípínlẹ̀ Èkó ló ti gbóògùn jẹ báyìí. Àwọn adẹ́tẹ̀ ti ń rọ àwọn èèyàn nípínlẹ̀ Ògùn láti ṣèrànlọ́wọ́ tó gbọ̀ngbọ́n fáwọn ọmọ wọn. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé o, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ káwọn náà gbádùn ntẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn fi yé ni wípé ń ṣe làwọn elétò ààbò pọ̀ pìtìmù sílé ẹjọ́ tó ń ti àjọ tó ń fúngun mọ́ ṣíṣòwò ìlú kùmọ̀kùmọ̀ tá a mọ̀ sí EFCC, látàrí bí wọ́n ṣe gbé gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Imo, Rochas Okorocha, ríwájú ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Àbújá lórí ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìpàsípàyọ owó tó jẹ́ bílíọ̀nù 2.9 náírà. Okorocha ni wọ́n wọ́ tuurutu lọ sílé ẹjọ́ lówùúrọ̀ òní, eléyìí tó jẹ́ nǹkan bíi aago 9 kù ìṣẹ́jú 15. Ìròyìn fi léde wípé nínú ìjókòó ilé ẹjọ́ ni ó ń ṣàfihàn Okorocha nínú aṣọ aláwọ̀ ewé eléyìí tó wọ̀ wọlé, tó ń ti àwọn agbẹjọ́rò tí wọ́n ti wà níkàlẹ̀ nílé ẹjọ́, eléyìí tí ẹni tó jẹ́ àgbà ọ̀jẹ̀ amòfin rẹ̀, ìyẹn Kẹ́hìndé Ògúnwùmíjù náà sì léwájú àwọn tó jẹ́ agbẹjọ́rò yòókù rẹ̀. Ìgbẹ́jọ́ ọ̀hún ni adájọ́ Ian Eden Ekwo ń gbọ́ lọ́wọ́, eléyìí tí wọn yóò tó mọ ibi ọ̀rọ̀ òwò sí lórí ọ̀rọ̀ Okorocha àti ìṣòwò kùmọ̀kùmọ̀ bílíọ̀nù 2.9 náírà. Àjọ tó ń fúngun mọ́ ṣíṣòwò òlú rádaràda tá a mọ̀ sí EFCC ló ti sọ̀dí abájọ tí wọ́n fi lọ yàbò ibùdó ìdìbò abẹ́nú fẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Ìròyìn ṣàlàyé pé àjọ EFCC ló kó àwọn òṣìṣẹ́ wọn lọ sí ibùdó náà, eléyìí tí ń bẹ ní Moshood Abiola National Stadium tí ń bẹ nílùú Àbújá. Ẹni tó jẹ́ agbẹnusọ àjọ EFCC, Wilson Uwujaren, òun ló fìdí ẹ̀ múlẹ̀, tó sì ṣàlàyé pé látàrí ara akitiyan àjọ EFCC láti wọ́n ìmẹ́ẹ̀ àti ohun tó ní ṣe pẹ̀lú ìpàsípàyọ owó lágbódà síná ló mú kí àwọn ó lọ sí ibùdó ìdìbò náà, nítorí àwọn tó lè máa fẹ́ láti fi ọ̀rọ̀ olówódé ṣe ètò ìdìbò níbẹ̀. Ó ṣàlàyé pé ara akitiyan ọ̀hún òun ni ó jẹ́ kí ẹni tó jẹ́ alága àjọ EFCC, Abdulrasheed Bawa, kó fọ̀n sóde ṣáájú báwọn ṣe tán láti máa tọpinpin àwọn olóṣèlú àtẹgbẹ́ òṣèlú lórí ibi tí wọ́n ti ń rówó ṣáájú ètò ìdìbò ọdún 2023 eléyìí tí yóò tó wáyé. Olúwo tilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí ló ti ń nàka sí àwọn tí ń díje dupò ní ilẹ̀ Yorùbá lọ sí ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn àwọn èèyàn bíi Aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú APC Bọ́lá Ahmed Tinubu, igbákejì ààrẹ lórílẹ̀‐èdè yìí Yẹmí Ọ̀ṣínbàjò, tó ń ta àwọn ìkànlẹ́ẹ̀kan míì tó fi máwọn tó tún ti jẹ gómìnà rí ní ilẹ̀ Yorùbá. Ó wí pé ń ṣe ni àwọn ọmọ ilẹ̀ Yorùbá ó bẹ̀rẹ̀ sí nàka àbùkù sí wọn bí wọ́n bá kọ̀ láti ṣe ohun tó yẹ fúnlẹ̀ Yorùbá ṣáájú ètò ìdìbò ọdún 2023. Olúwo tilẹ̀ wo Ọba Abdulrasheed Adéwálé Àkànbí òun ló fọhùn sóde nígbà tó ń sọ bí ìpínyà tó ń ti onírúurú lọ́gbọ̀lọ́gbọ̀ bó ṣe ń wáyé sí i nílẹ̀ Yorùbá nípasẹ̀ àwọn ẹgbẹ́ òṣèlú tó nìkan ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC àti PDP. Ó ṣàlàyé pé ó gba àsìkò wàyí kí àwọn tó jẹ́ èèkànkùgbó lóṣèlú nílẹ̀ yóò tètè gbé ìgbésẹ̀ lásìkò yìí láti wá ìṣọ̀kan àti àwọn nǹkan tí yóò mú kí ohun gbogbo kó dúró re fọ́jọ́ ọ̀la ilẹ̀ Yorùbá. Òṣìṣẹ́ kan níléeṣẹ́ tó rí sí ìkànsíra ẹni eléyìí tó ń ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Èkó, ẹnìkan tó jẹ́ olùṣírò owó nínú iléeṣẹ́ náà, Fọlákẹ́ Abíọ́lá, nìròyìn fi léde wípé ó ti padà gbóògùn jẹ ní ilé rẹ̀ tí ń bẹ ní agbègbè Lẹ́kì nípínlẹ̀ Èkó. Ìròyìn fi léde pé ọmọ ọdún 55 yìí òun ló déédéé máa ń tilẹ̀kùn mọ́rí tí ó sì máa ronú lẹ́yìn ọ̀rẹ́yìn tí ìròyìn fi léde wípé ó padà gbé oògùn jẹ ni eléyìí tó padà mẹ́mí ẹ̀ lọ. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé akitiyan àwọn mọ̀lẹ́bí, ọ̀rẹ́ àti àwọn èèyàn fi hàn dé wípé ń ṣe lọmọbìnrin ọ̀hún ló mọ̀ọ́mọ̀ gbẹ̀mí ara ẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ní wọ́n ti lọ́ọ́ fi ọ̀rọ̀ tó létí lórí ikú ọmọbìnrin náà, léyìí tí àwọn tó jẹ́ ojúgbà rẹ̀ lẹ́nu iṣẹ́ tó ń tàwọn ọ̀rẹ́ tí àwọn oníròyìn fọ̀rọ̀ wá lẹ́nu wò ń fìdí ẹ̀ múlẹ̀ wípé ń ṣe lọmọbìnrin náà dédé máa ń kárí sọ lọ́pọ̀ ọgbà, eléyìí tó padà yọrí sí gbígbẹ̀mí tó gbẹ̀mí lẹ́nu ara ẹ̀. Lákòótán, àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn adẹ́tẹ̀ tí ó fi Ìbẹ̀rẹ̀kòdó ṣebùgbé nílùú Abẹ́òkúta tí í ṣe olú ìpínlẹ̀ Ògùn, òun ni wọ́n ti ń rawọ́ rasẹ̀ sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n tó ń ti ìrànlọ́wọ́ eléyìí tí yóò túbọ̀ ran àwọn ọmọ àwọn náà lọ́wọ́ kí wọ́n lè jẹ́ èèyàn láwùjọ láì ní ka irú ipò táwọn òbí wọn wà sí. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé ẹgbẹ́ ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ sí fọ̀n sóde nípa ẹni tó jẹ́ akọ̀wé àgbáríjọpọ̀ wọn, ẹni tí í ṣe Fọlọ́runṣọ́ Lukman, eléyìí tó ń béèrè fún àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n àwọn aráàlú tó ń tìjọba láti lè fi ràn wọ́n lọ́wọ́. Bákan náà ni wọ́n ń rọ àwọn èèyàn lú nípasẹ̀ orúkọ Ọlọ́run Ọba kí wọ́n lè fi ṣàtìlẹ́yìn fáwọn ọmọ wọ̀nyẹn, nítorí ipò táwọn bára àwọn báyìí ló jẹ́ ipò tó nílò ìrànlọ́wọ́, eléyìí tí wọ́n sì fọ̀rọ̀ náà sóde fóníròyìn. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntìdédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe, ẹ like ẹ, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ ń tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan máa ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ máa tẹ̀ láti fi pè sí yàrá ìpolówó ọjà wa níkànnì yìí. Ẹgbọ́n àkókò oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti kà á fún yín wípé àjọ EFCC wọ́ Okorocha lọ sílé ẹjọ́. Mo mú wá fún yín wípé àjọ EFCC ó ní wọ́n ti ṣàlàyé ìdí tí wọ́n fi lọ ya bo ibi ìdìbò ẹgbẹ́ òṣèlú PDP sáwọn tó ń díje dupò abẹ́nú. Mo tún mú wá fún yín wípé Olúwo tilẹ̀ wó ti nàka sí Tinubu, Ọ̀ṣínbàjò, Àkàndé àtàwọn adarí míì nílẹ̀ Yorùbá lórí kùdìẹ̀kudiẹ ilẹ̀ Yorùbá. Mo tún mú wá fún yín wípé òṣìṣẹ́ kan iléeṣẹ́ tó rí sí ìkànsíra ẹni nípínlẹ̀ Èkó ló ti gbóògùn jẹ báyìí. Ẹ̀tún rí gbọ́ wípé àwọn adẹ́tẹ̀ ti ń ké sí àwọn aráàlú láti ṣàtìlẹ́yìn tó gbọngbọ́n fáwọn ọmọ wọn káwọn náà lè jẹ́yàn lókè èèpẹ̀. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntìdédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà ká tún fèrè pàdé.